Àlàáfíà ṣe pàtàkì, àlàáfíà wà important. Ẹ̀yin olólùfẹ́ Tóyìn Tomato, ẹ rántí pé ẹ̀mí ò pé méjì o. Ẹ jẹ́ ká máa take care ara wa. Tẹ bá ń rówó níbì kan, níbi iṣẹ́ kan tẹ́ ń ṣe, ẹ máa fowó yẹn take care ara yín. Ẹ jọ̀ọ́, ká jẹ nǹkan sínú, nǹkan tẹ́yẹ bá jẹ lẹ́yẹ máa gbé fò. Ìyẹn ni mo ní pé kí n fi kí yín sórí program mi lẹ́nu. Ṣé ẹ wà okay? Àwa Muslim, báwo ni àwẹ̀? A kú òǹgbẹ. Ẹ lágbára Ọlọ́run, ìtúnu àwẹ̀ aṣojú ẹ̀mí wa. Ọlọ́run dẹ̀ ní fi àwẹ̀ ọdún yìí ṣe àṣemọ fún wa. Èmi ọmọ yín tún ti dé o, pàdé yín, olólùfẹ́ yín, Tóyìn Tomato, ọmọ olókè àgbòbí jẹ́ńjẹ̀ gbígbó, ọmọ tàǹgìrà máa sọ, ọmọ orímọlúsì. Mo tún ti dé. Àwọn nǹkan tó ń pé tí a bá ṣe tó lè affect àwọn nǹkan kan nínú health wa la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Tá a bá tètè ń jẹun, oúnjẹ àárọ̀ ó wà important. Oúnjẹ àárọ̀ àti oúnjẹ alẹ́ wà important gan. Tá a bá tètè ń jẹun, ó lè jẹ́ kí inú wa má wà okay. Ó lè ṣe àwọn àkóbá fún inú wa, kidney wa. Tí ẹ bá kí ń mu omi púpọ̀, ó kéré jù omi ife omi, glasses omi 10 ló yẹ kí máa mu a day. Ife omi 10 ló yẹ ká máa mu ní ọjọ́ kan nítorí kidney wa. Tá a bá mu omi dáadáa, ó máa máa fọ, ó máa jẹ́ káwọn ìdọ̀tí tó wà ní kidney, ó máa máa fọ wọ́n dànù. Bladder wa náà, tí ẹ bá ń sùn dáadáa, ẹlòmíì by 12 alẹ́ ló máa sùn. Tó bá tún tún di 4 o'clock, 4 a.m., ó tún ti jí. Ó lè affect bladder wa tá a bá ń sùn dáadáa. Lungs wa, sìgá àmujù, igbó àmujù, ọtí alágbára àmujù, ó lè ba lungs wa jẹ́. Liver wa, heavy food, ẹ̀bà, ẹlòmíì ẹ̀bà láàárọ̀, ẹ̀bà lọ́sàn, ẹ̀bà lálẹ́, ẹ̀bà ní second day, iyán, àwọn oúnjẹ ńláńlá, ó lè kó bá liver wa. Àtàwọn oúnjẹ tá a máa ń jẹ ní tree, àwọn oúnjẹ díndín, àwọn oúnjẹ kínní, ó lè kó bá wa. Ẹlòmíì a week kò ní jẹ fruit, a kàn máa jẹ swallow, a kàn máa jẹ oúnjẹ líle, ẹ̀bà, ẹ̀bà Ìgbò kìíní kan. So ẹ má yẹ ká máa ṣe bẹ́ẹ̀, ká máa fi fruit mix àwọn oúnjẹ wa. Àwọn heavy food ó lè ṣàkóbá fún liver wa tó bá ti pọ̀ jù. Ọkàn wa, iyọ̀ ó lè kó bá ọkàn wa. Àpọ̀jù iyọ̀ dáa, àpọ̀jù iyọ̀ dáa. Nǹkan tó dùn jù ló dé gbọ́dọ̀ pọ̀ jù. Ojú wa náà, mo máa ń sọ fún wa, ẹlòmíì orí system ló máa wà látàárọ̀ dalẹ́. Tó bá tún délé, á tún mú fóònù. Tẹ́lòmíì bá ń wo TV báyìí, ó máa súnmọ́ TV yẹn gan, máa máa wò ó gan. Àwọn nǹkan bẹ́ẹ̀ lè affect ojú, ó lè ṣàkóbá fún ojú. Ẹlòmíì di system ló wà látàárọ̀ dalẹ́, second day náà ó ti bọ́ sí di system. Rárá, ẹ jẹ́ kójú wa máa sinmi. Àwọn ọmọ wa tó máa ń close mọ́ TV jù tó bá ń wò, ẹ sọ, ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ má yẹ kí gbogbo kí ẹ má yẹ kó pọ̀ jù. Brain wa náà, ẹ ká máa ro nǹkan gidi ń para wa. Tí a bá ro nǹkan tí yóò da, tó jẹ́ pé negative thoughts all the time, ó lè ṣàkóbá fún brain. Bóyá ká máa ro beautiful things, positive something ló yẹ ká máa rò. Tá a bá ń ro nǹkan ńláńlá, nípa ẹ̀kẹ́ imagine pé tí ń gbé nǹkan rere ṣe, ó máa dáa fún brain wa. Ọkàn wa náà, soul wa, ẹ jẹ́ ká máa tọ́jú ẹ̀. Tí ẹ má rorò kúrò sọmọlàkejì yín kí ọkàn wa lè ní ìsinmi. Tí èèyàn bá ṣẹ̀yìn, ẹ tètè forgive ẹ̀ kí ọkàn wa lè ní ìsinmi. Ẹ má máa gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀, ọ̀rọ̀ sọ́kàn, ẹ yún òdì, ẹ máa keep malice, ẹ máa yún òdì ṣe gbogbo ẹ̀, ó lè affect soul wa. So ẹ jẹ́ ká máa ṣe àwọn nǹkan tí mò ń sọ yìí, ká máa ṣe níwọ̀ntúnwọ̀nsì. Mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ̀mí ò láàrọ̀, ẹ̀mí ò dẹ̀ pé méjì. Tí ẹ bá tọ́jú ara yín, tọ́ta yín bá lọ, àwọn ọmọ tí wọ́n bá yín ṣiṣẹ́ owó ló máa bá yín nà. Ẹ ká máa take care ara wa. Ẹ̀mí ní rí jù ilẹ̀, má bínú, ẹ mọ̀ pé àwẹ̀ wà ń ta, a gbọ́dọ̀ máa sọ̀sọ́kùsọ. Mi ní rí jù yín lọ lórí program lẹ́nu. Ìpàdé wa tún di ọjọ́ mi, ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.